Ọba.
Ok, ẹ̀yin èèyàn wa, nǹkan tá à ń sọ náà ni wípé gẹ́gẹ́ bí ẹjọ́ yẹn ṣe lọ lónìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọn yọ̀ǹda wọn, torí àwọn èèyàn tí ń rò pé bóyá wọ́n ti gbé wọn sílẹ̀ fún ìjọba àwọn atiláwí ni wọ́n gbé wọn sílẹ̀ fún ìjọba àwọn atiláwí.
Wọ́n gbé wọn Bẹ́ẹ̀ ni o.
Ṣùgbọ́n wọ́n dá wọn dúró sí Benin Republic. Wọ́n tún ní wọ́n ní ká fún wọn bí ọ̀sẹ̀ 3 sígbà yìí, pé wọ́n tún ṣe àwọn àyẹ̀wò kan lórí ọ̀rọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n ṣe àwọn àyẹ̀wò kan lórí ọ̀rọ̀ wọn, ṣùgbọ́n wọ́n sọ fún wa pé ká má mikàn, pé wọ́n ní gbé wọn sílẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà, so wọ́n yọ̀ǹda wọn lónìí fún orílẹ̀-èdè Nàìjíríà.
Rárá.
Òtítọ́ ni a ti sọ fún yín yẹn.
Bẹ́ẹ̀ni.
Tí ìròyìn bá tún bọ̀, tó bá ṣe ń kàn wá létí, òun la máa máa sọ fún yín.
So tó ẹ ṣeun gan, lady ẹ ọmọọba Lady Best, ẹ bá a gbóhùn sókè. Ìròyìn ayọ̀ yìí, inú wa dùn pé ọwọ́ wọn kàn wọ́n.
So a kí gbogbo lé o.
Ẹ ṣeun.
A kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá látàárọ̀ pé ẹ kú gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment là ń rí. Gbogbo ẹ̀yin tẹ́ ní headache orí, ẹ má jẹ́ kí headache kankan mú wa. Irú ayọ̀ la máa gbọ́ gbẹ̀yìn, gbogbo wa la máa celebrate gbẹ̀yìn. Ẹ má jẹ́ ká bẹ̀rù, ẹ má jẹ́ ká fòyà. Àwọn ìjọba Benin, wọn ò gbé wọn fún ìjọba Nàìjíríà. Ẹ mú yẹn kúrò, ìyẹn ti certain.
Ìyẹn gan tiẹ̀ tó ìdùnnú wa.
Exactly, ìyẹn ti certain, so ẹ má jẹ́ ká bẹ̀rù. Bàbá wà okay, everything still ó wà in order. So ẹ má jẹ́ ká bẹ̀rù, ẹ jẹ́ ká fi ọkàn balẹ̀. Àwa tó rí bá ń fẹ́ já lọ lo paracetamol, ká dẹ̀ lọ bomi tútù sórí kórí wa calm down. So kò sí problem, kò sí case falam. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká ṣe àdúrà yẹn ni ká ṣe máa fi ṣe Exactly, àdúrà yẹn ni ká ṣe máa fi ṣe kí ni ká máa fi ti bàbá lẹ́yìn.
Gbogbo ibi tẹ́ ẹ bá ti ń gbọ́ káàkiri tẹ́ ń gbọ́ ìyá.
So Elédùmarè á gbà fún wa o. Gbogbo àwa tá a ti ń yàgbẹ́, ẹ já lọ lo Flagyl.
Etí ti gbọ́re, etí ti gbọ́re, etí ti gbọ́re, etí ti gbọ́re. Asọ ṣé mo pa sọ wọ́n ní ẹ jẹ́ ká
ká fọkàn balẹ̀, ká tún máa gba àdúrà.
Gbàdúrà, bẹ́ẹ̀ni.
Ká tún máa gbàdúrà, ká ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Ẹ wo, àṣeyọrí àkọ́kọ́ ni wípé bẹ́ẹ̀ ni àwọn èèyàn ń sọ pé 3 weeks ti pọ̀ jù. Ẹ àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀, ó lè di ọ̀sẹ̀ kan nísìnyí kan ní wọ́n ṣí case wọn kan lè kí gbogbo ẹ̀ yanjú. Ẹ ṣùgbọ́n ihun tí wọ́n sọ fún wa nìyẹn wípé in 3 weeks time wọ́n máa resolve gbogbo ẹjọ́ yẹn. Ṣùgbọ́n wọ́n fi wọ́n sílẹ̀ fún ìjọba Nàìjíríà. Wọ́n yarí, wọ́n ní wọ́n fi wọ́n sílẹ̀ fún ìjọba Nàìjíríà, pé wọ́n sì ní tí wọ́n fẹ́ ṣe lórí àwọn àyẹ̀wò tí wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ wọn. Ẹ jẹ́ ká kún fàdúrà náà ni.
Bẹ́ẹ̀ni, àdúrà la máa kún fún. So ìròyìn ayọ̀ ni o. A sọ fún yín pé etí agbọ́re eré tàdé fẹ́ gbọ́ ni pé ọwọ́ àwọn mùjẹ̀mùjẹ̀, ìjọba mùjẹ̀mùjẹ̀ kò ní tẹ olóyè. A sọ láti bẹ̀rẹ̀ ètò yìí.
Sọ pé don't be foolish yẹn, you Yorùbá. I put that online when I heard the breaking news. Ẹ má sọ, ẹ̀yin kọ́ lẹ máa, ẹ má máa lo èdè yẹn mọ́, Mr. Young Fresh Comics. Don't tell anybody that they are foolish here.
Ẹ má ẹ wo ẹ.
That's a